Bàbá, kí ló dé?
Wo.
Ibo ló dà?
Mò ń dóde ọkọ ní o, ọkọ mò ń dóde o, ọkọ ni mò ń dóde.
Ẹnu lè kọ́ lẹ́wà di gbogbo ẹ̀ bá ń bá ń bá bá ṣé.
Bẹ́ẹ̀ ni o.
Ọkọ̀ ayé lẹ̀ ń dúró dàbí tọ̀run, bàbá?
Orí rẹ̀ ò dá lọ́rùn rẹ̀.
Bàbá, kò tó yẹn náà.
Orí rẹ̀ ò dá lọ́rùn rẹ̀.
Kò tó yẹn, bàbá.
Bó ní ṣe máa dóde ọkọ̀ ọ̀run?
Ìgbà tẹ́ ẹ̀ dẹ̀ wá di gbogbo ẹ̀ bẹ́ẹ̀ táyé ti fẹ́ parí fún.
Ah, mò ń dóde ọkọ̀ ni, mò ń lọ bí ọlọ́jọ́ ìbí ni. Mò ń lọ bí ọlọ́jọ́ ìbí ni.
Ọ̀dà ló yọjọ́ ìbí, bàbá.
Èdè lọ́jọ́ ìbí Olúwakẹ́mi Sọ́lá Àjíkẹ́, ọmọ wọn nílùú Oǹdó Ẹ̀gìn. Èdè lọ́jọ́ ìbí wọn.
Torí ọjọ́ ìbí tẹ̀ ń lọ lẹ wá di ẹrù bí ẹni táyé ti parẹ́ fún, bàbá.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọjọ́ ìbí ni o.
Kí ló dé?
Òrèlé ni mo fẹ́ fẹ́ lè gbóúnjẹ bọ̀ ni, torí mo mọ̀ pé tí n bá délé Kẹ́mi Olúwakẹ́mi Sọ́lá, ǹjẹ́ ìtúdí ìwálé ni kọ́ padà sọ fún mi pé ẹ sẹ̀mó ló wà ní ọbẹ̀ ló tán, pé mo ṣe gbélé dání pé kàkà kí sẹ̀mó tán kọ́ bẹ̀ sí tó kù níyà àbí kankan tún gbé kankan nílé.
Ó yóò jẹ àjẹkù ló jẹ́ kẹ́ ẹ gbó. Ọlọ́rọ̀ yín ò yé mi.
Orí rẹ̀ ò dá lọ́rùn rẹ̀.
Tẹ́tí eléyìí lọ́lé onílé. Ẹ̀yin lẹ bá wọn, ẹ̀yin lẹ yóò sẹ̀mó fún wọn ni.
Èwo ń tiẹ̀? Èwo ń tiẹ̀?
Abẹ́lẹ̀ ti rẹ ti fún wọn.
Èwo ń tiẹ̀?
Ó wà lára yín.
Èwo ń tiẹ̀?
Ah, ah.
Ọmọ ilé yọ.
Ẹ jẹ̀ tún gbọ́njá dání.
Ẹ ṣé o.
Ẹ jẹ̀bi.
Ṣé o mọ̀?
Ẹ gbogbo kéré lẹ̀ bá kó dání.
Ṣé o mọ̀ pé ọmọ Oǹdó ni wọ́n máa ń jajá gan? Ilé ìlà fi ṣàsùn lálẹ́ yìí ni. Èyí tá a fi ṣàsùn lálẹ́ yìí rèé.
Bàbá, àtẹ̀yìn àtajà ẹ jọra yín.
Ẹ́? Wà Kẹ́mi Sọ́lá ọmọ Àjíkẹ́, igba ọdún ọdún kan ní o, okùnrùn kì í bẹ́yẹ nínú ẹ̀lú. Igba ọdún ọdún kan ní òkè òkè lẹ́yẹ fọhùn, òkè òkè lọ́mọ lọ́ o. Ayé ò ní gbọ́ lọ́pọlọ rẹ o, iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ oníṣẹ́, òwò rẹ ò ní dòwó lówó lọ́lá Elédùmarè. Ọba tó jẹ́ kó o rọ́jò òní láyọ̀, á tún mú ọdún ọdún tó ń bọ̀ láyọ̀ àti àlàáfíà o. Ọmọ wọn nílùú Oǹdó Ẹ̀gìn. Bọ́m̀bì.